Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yin náà wojú mi, ṣègbó sì ṣe mú arábá mi. Ẹ̀gúsí yẹ́lò, ẹ̀fọ́ yẹ́lò, ẹran yẹ́lò, ẹja yẹ́lò, ọ̀gbọ̀nọ̀ yẹ́lò, ẹyin bíbí yẹ́lò, búrẹ́dì yẹ́lò. Ayé yẹ́lò sábà wà o. Ṣẹ̀rí yẹ́lò, ṣẹ̀rí yẹ́lò, àdìrú mi yẹ́lò.
Ṣẹ̀rí yẹ́lò mi.
Àṣàyè bọ́dà inú yẹ́lò ló wà.
Ṣẹ̀rí yẹ́lò mi.
Àjú ayé bọ́dà nínú yẹ́lò ló wà.
Ṣẹ̀rí yẹ́lò mi.
Àjí kẹ́mọ̀ kí ẹ.
Ṣẹ̀rí yẹ́lò mi.
Ayé bọ́dà nínú yẹ́lò. Àjí kẹ́mì ló wà.
Ṣẹ̀rí yẹ́lò mi.
Ṣẹ̀rí yẹ́lò
Ṣẹ̀rí yẹ́lò mi.
Ó pẹ̀lú jọ́bọ̀.
Ṣẹ̀rí yẹ́lò mi.
Ó pẹ̀lú jọ́bọ̀.
Ṣẹ̀rí yẹ́lò mi.
Àjíkẹ́ jẹ́ kó máa bú ẹ o. Èébú ògbébé jáde jẹ́ kó máa bú ẹ. Èébú jẹ́ kó máa bú ẹ. Èébú jẹ́ kó máa bú ẹ. Èébú. Fún mi ìhà mi o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kẹ́sì, a ní transformer tó ń tọ́nà ìní àwọn ní. Ẹ̀gúsí yẹ́lò, ẹ̀bà yẹ́lò, àtọ̀bẹ̀ yẹ́lò. Àjìkẹ́ ẹ̀dẹ́ yẹ́lò ló ń jọba nínú ilé wa mọ́kànlá wà lọ́ba òbí ọba orin. Ẹ̀gbá ṣàlàyé wa àrẹ́bá bí. Ṣìkìsì, mo kí ẹ kí ẹ fún mi onídùúró. Ọ̀nà tiwọn náà tó ti dàgbò ní dojúrú. Àdúrà ẹ̀ àgbà iṣu ọmọ yìí náà fún ẹ̀jẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ lọ́jọ́ bí fẹ́ jọjọ́ bí 1st of January. Gbogbo yìí mọ̀ kí. Fẹ́mi ọmọ Adébáyọ̀. Gbogbo mi yóò fẹ́ ìjọba 1st of January. Àyìnbó wá sí ìrùbọ̀ kí ìjọjọ. Èmi àjò
Wàtún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣe púpọ̀ fún mi.
Àdúgbò lè kùtì. Àlùjọ lè fújì. Àlùjọ lè fújì.
Kò ṣe borí Ọlọ́run.
Ah, oore yèyé o.
Oore yèyé o.
Làjí ló jẹ́ gbogbo arúgbó.
Làjí ló jẹ́ gbogbo arúgbó.
Oh, point of correction. Òun kọ́. Ní 1st of January. Àtòríṣe ló jẹ́ gbogbo arúgbó.
Àtòríṣe ló jẹ́ gbogbo arúgbó.
Ìwọ ló sá sí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.